Kábíyèsí sà.
Ẹ máa farabalẹ̀ sọ̀rọ̀ ni, ẹ mọ bọ́ yín jẹ́ sí náà. Ẹ máa balẹ̀ sọ̀rọ̀ fún wọn ni. Ẹ mọ ẹni tó jẹ́ sí náà. Can't just talk like that.
Iná òṣì ẹ tó máa ń tàn yẹn.
Bẹ́ẹ̀ ṣe náà bẹ́ẹ̀ ṣe rí ànága bẹ́ẹ̀ ṣe rí alájẹ báyìí. Ẹ stubborn kí ní ìyálájé nílé ẹ bí alájé báyìí. Ẹ sáà máa ẹ sáà lè bí alẹ́ tí ń kọjá àyè yín, ẹ padà sẹ́yìn.
Ẹ àwa náà mọ̀.
Brother, ṣé tí n bá push ẹ máa léèyàn ṣe kàbí? Mr. Man, ẹ yẹ ọ̀nà ara yín náà.
Ẹ jẹ́ kí ìyálájé kí a wá ṣe láti ètò wá sí ibà.
Ẹ̀sùn sẹ́yìn, ẹ̀sùn sẹ́yìn. Bẹ́ẹ̀ ṣe máa ń lẹ̀ stubborn, ẹ máa ń dá ìṣe bọ́ọ̀tà kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ẹ.
Mo mọ̀ náà.
So Mr. Man, respect yourself.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
A ní kí ẹ sún sẹ́yìn. Mr. Man, move now.
Bàbá, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n rẹ̀.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.